Today, bandit kò sí ní Kwara, kò sí bandit ní Kwara, anywhere in Kwara. Òṣèlú ti wà ń bẹ̀. So ti yé ẹ one àwọn Kwara North wípé àwọn bandit wọ́n yìn àwọn lẹ́nu, bóyá ọ̀rọ̀ tó pẹ́ ló ń sọ, kì í sọ̀rọ̀ recent. Wọ́n like I said earlier, Abdulrahman ó ti try. Mo sọ lẹ́ẹ̀kan pé bó bá jẹ́ pé the type of action tí Rahman gbé ní Kwara ni wọ́n ti gbé ní other states tí bandits ti ṣẹlẹ̀, probably there will be no more bandits in Nigeria. I told you, despite the internal effort, he requested for support from the federal government. Federal government dẹ̀ fún un ní support. Wọ́n mú second mechanized kinní kan Ìbàdàn ẹ pé DOC tó jẹ́ pé òun ní headquarter Sobi. The president, wọ́n gba nǹkan tí Rami suggest tó wí, wọ́n sì move wọn láti Ìbàdàn. Ìbàdàn tí wọ́n move tí wọ́n wà wọn. Anyway, ẹnu mi ó gbọ́dọ̀ wà, ó ní tí mo lè sọ, àmọ́ kò sí bandit mọ́ Kwara through the effort of Abdulrahman, and everybody must give kudos to him. That's why we spoke on the radio and paper lánàá àbíjẹta tá a fi fún un ní kudos. Today, bandit kò sí ní Kwara. Béèyàn bá sì tún wá, báwọn míì bá tún wá, wọ́n pàdé fires, very fierce attack problem tí wọ́n bá tún wá nísìn, nítorí àwọn tí wọ́n kó àwọn ò tiẹ̀ lọ. The soldiers are there and they have taken it as a war wípé a fẹ́ mú yàn kọ́. Subhana rabbika ǹlẹ́ ǹfẹ́ kọjá bẹ́ẹ̀ o. Àmọ́ lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí o, kò sí bandit ní Kwara, anywhere in Kwara. Kúnlé Suleiman. Mo rò pé ibi tí ó yé e mọ àti bó ṣe mọ̀ mọ́ iná ló sọ. Ó dùn mí pé mi ò ní statistics lọ́wọ́ ní ìgbà tí Rahman kọ́kọ́ wọlé first term, owó gbèsè tá a bọ́ bá ńlẹ̀ àti owó salary arrears, owó tí wọ́n jẹ lẹ̀ tá à ń pè ní gẹ́rígẹ́dì, tó jẹ́ pé wọ́n ń sanwó àbọ̀ fóṣìṣẹ́, abágbèsè rẹ̀ ńlẹ̀ tó pọ̀. Àwọn pension, ṣé ẹni tí yóò rí full salary gbà iná ni ó rí pension gbà? Wọ́n wá jẹ pension kalẹ̀ láti bí ọdún yìí, ṣé 1913 láàpẹ̀ 2013, something like that. Wọ́n wá jẹ lẹ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Àwa rò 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 rò, the present governor ó set up committee pé bóò la lè ṣe. Wọ́n wá ní kí wọ́n bẹ̀rẹ̀ láti 13 kí wọ́n máa san bọ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í san, àmọ́ kò ṣeé san lẹ́ẹ̀kan ṣoṣo nítorí èèyàn ti pọ̀ jù. Gbèsè tí wọ́n jẹ lẹ̀ ó yìí kù dí sí o. Àwọn Sàràkí wọ́n jẹ gbèsè o.
Rahman wa, àwọn committee wa work out formula, wọ́n mọ̀ san certain percentage fáwọn kan. So níbi wọ́n ti ń san, naturally àwọn èèyàn náà ni wọ́n ń bẹ ń bẹ̀, wọ́n ń san, àmọ́ wọn ò san bí wọ́n ṣe ní kí wọ́n máa san, kó jẹ́ pé wọ́n parí ẹni tó tí wọ́n jẹ ní 2013, kí wọ́n parí tiẹ̀ kí wọ́n tó bọ́ sí 2014. À ń ṣe labour nítorí táwọn náà jẹ́ human being, wọ́n ń san bọ́ra wọn láàrin. Àmọ́ kò jẹ́ kí ẹni tó ní 5 million ní pension tẹ́ ẹ̀ wá ń san 100,000 àbí kinní fún un lóṣooṣù. The government is trying to reduce the debt, àmọ́ wọn ò lè san tán torí àwọn míì náà ti tún jáde. Àwọn ẹlòmíì, àwọn pensioner míì ò tún dé, wọn ò tún kún, wọn ò tún kún. So wọn ò lè wí pé kò san, àmọ́ we will appeal to the governor pé kó rọ́jú. Tọ́kàn bá dé, àwọn tí tó ti pẹ́ yẹn, kí wọ́n kílẹ̀ rẹ̀ ká tiẹ̀ wá mọ̀ wọn tí ó kù. Àmọ́ kẹ́nìkan wá sọ pé ẹni èèyàn kan ló jẹ gbèsè òun, ó ní fi bí pa wọ́n. Ẹ mọ̀ pé bó ṣe yé mọ́ ni ẹnìkan ló jẹ gbèsè tá à ń wí yìí. So I don't know. Òṣèlú ti wà ń bẹ̀ sótìyé ẹ wá àwọn Kwara North wípé àwọn bandits wọ́n ń yàn wọ́n lẹ́nu, bóyá ọ̀rọ̀ tó pẹ́ ló ń sọ, kì í sọ̀rọ̀ recent. Wọ́n ń bẹ̀rù wípé àwọn bandits ọ̀ wá, ó yàtọ̀ fún pé àwọn bandits wá. Àwọn bandits wọ́n ti wá, wọ́n ti dé Pátìgì, wọ́n ti dé Èdù, wọ́n ti dé Káyàmọ́rí, wọ́n ti dé bó lẹ́ ń pè Bàrùtẹ́ bẹ́ẹ̀, wọ́n ti root gbogbo wọn out tí community ti settle back. Àwọn sójà tí wọ́n move láti Ìbàdàn tí wọ́n lọ gbogbo area yẹn, àwa náà rí wọn, òru ni wọ́n ń kọjá. Gbogbo àwọn tó dẹ̀ wà ń bẹ̀ yẹn, pẹ̀lú report tá a gbà látọ̀dọ̀ wọn, they are okay, wọ́n ń dúpẹ́ ni. Báwo lè ní oníkíní kan mọ̀ gbé nǹkan tí ò rí ṣe bí ilẹ̀ yìí ló wà táwọn olùsí ọmọ àlè kan tí wọ́n sọ sórí ṣe pé wọ́n ń bẹ lẹ́yẹ ń kọrin, wọ́n ń bẹ lẹ́gbẹ̀jìlá, wọ́n ń bẹ lógèlè. Why doing that? Tí nǹkan kan ò sí, tí ò sí nǹkan kan lógèlè, ògèlè ń bẹ̀ wọn, àwọn ẹbí mi pọ̀ ń bẹ̀. Ààrẹ ògèlè gan láti yà yín ló ti kó orí kó ní bí kankan yín bá ta immediately láàgbọ̀ ẹnìkan sì ni wọ́n wà lógèlè. So I think the government in Kwara has tried to make sure pé insecurity in Kwara is a thing of the past. Àbí báwọn kan bá tún lọ rí group tí wọ́n bá wá, kìí ṣàwọn tó wà ní má jẹ́ ń sọ̀rọ̀ kọjá ibi tó ti yẹ náà mọ̀ tó nídìí pé kí n sọ fún ọ. Inú gbogbo radio station, about 14 àbí 15 ló wà ní Kwara. Èwo ló dé lọ sọ pé òun rí sọ pé àwọn cover truth ni? Èwo lọ gbọ́ lérí rédíò tó sọ? Newspaper owó lọ́kọ́ wípé òun rí òun lọ́bẹ̀? Social media tẹ̀ tiẹ̀ ní mẹ́ni tọ́kọ́ náà ló ń rí láìlé lórí náà. Wọ́n máa circulate nǹkan tí ò rí bẹ́ẹ̀. And eléyìí a ti rí i pé handwork àwọn olóṣèlú ni.
Wípé ẹgbẹ́ sí, ẹgbẹ́ sí, ẹ̀kọ́ ti dókèlè, ẹ̀kọ́ ti dé kínní. Wọ́n wá create panic sọ́kàn aráàlú. What they want to achieve ni pé bí ìlú ọba fọkàn balẹ̀, wọn ò ní like ìjọba tó wà lórí ní kínní ọ̀tán. That's what they want to achieve. And suggestion has come: anybody, kódà bọ́ bá ṣe wọ̀ lọ́kọ́ kínní kan pé wọ́n ti débì kan, wọ́n ó mú ọ. They can trace you, wọ́n ó track ẹ̀, wọ́n ó mú ọ. Tí wọ́n bá sì mú ọ, àfi kó o mú wọn dé ibi tí wọ́n wà lérí àti ọba tí ní wọ́n wà. That is what is going on. Wọ́n tí wọ́n ń gbé kiri, mo ti fún ìjọba àbí security agent nímọ̀ràn tèmi tó ti yé. Anybody tẹ́gbẹ́ tẹ́ bá track ẹ̀, ẹ mú, ẹ fi jófin, simple. Tí wọ́n bá ti gbé kiri, ẹni tó bá sọ bẹ́ẹ̀, àfi kó mú ọ dé ibẹ̀, ibi tí wọ́n wà gangan. Bí ọ̀ bá rí, bọ́ ọ̀ bá mọ bẹ̀, níbo ló ti rí? Then you face the penalty. Ọ̀tán. Àwọn tí wọ́n rán wọn, òun náà ní ó jẹ́wọ́ pé lágbájá ló rán mi. Bọ́ bá jẹ́wọ́, accessory lẹ́ni òun, wọ́n mú pọ̀. That's all we know. In Kwara State again, insecurity tó persist has been wiped down. But the aráàlú náà, kí wọ́n yé dẹtí sí gbọ́kúgbọ́. Two, insecurity, gbogbo aráàlú, gbogbo wa la owe duty láti ensure security area wa. We must be vigilant. So ti yé, that is number one. Lẹ́yìn vigilance, Ìlọrin in particular, àáfàá ni wá, Quran la gbàgbọ́, òun ni idà táwa fi jagun. Àwọn tó nílùú, àwọn kan lọ́lọ́run jogún ilẹ̀ yìí fún. Wọ́n mọ̀ gbéṣẹ́ táwọn àgbàlagbà tí wọ́n gbé, tí wọ́n gbé gbéṣẹ́ tí wọ́n tó yẹ kí wọ́n gbé. That's all.
Mo ní kí leléyìí pẹ̀lú ìbọn AK.
Náà kó lọ́wọ́.
Náà kó lọ́wọ́.
Àwọn méje.
Àwọn méje.
Alẹ́ ló wà bọ́sàn.
Alẹ́ ni, nǹkan bíi tó 1.
Lóru.
Lóru. Wọ́n á gbé kí leléyìí, wàhálà ti dé o. Bọ́sà gbálẹ̀kùn ẹ̀kúlé tí lẹ̀kùn ò sí, wọ́n ti gbogbo wọn, ẹnìkan tó ṣẹ́kù, ẹnìkan lẹ́yìn kùlé, àwọn yòókù wọ́n rọ́ wá síwájú tàbẹ́ ni. Wọ́n ti wá gbóngbó ni wọ́n fi gbálẹ̀kùn gbàá gbàá gbàá, wọ́n tà ń pariwo, "Kàbúdè, kàbúdè, kàbúdè."
Kí ni ìtumọ̀ kàbúdè?
Ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn.
Èdè wo nìyẹn?
Èdè Haúsá.
Ok.
Pé tí n bá ṣílẹ̀kùn o, àwọn ò fìbọn pa mí o, àwọn yìí mí bọn o. Kì í ṣáà ṣílẹ̀kùn yẹn. Wọ́n ṣáà ti gbálẹ̀kùn yẹn, tílẹ̀kùn yẹn bá ṣí sí inú, màá ti padà síta. Wọ́n ṣáà rí pé ìdá wọn lóyìn ìyín sáńdà mọ́ àwọn. Wọ́n ti mú ìbọn AK yẹn, wọ́n ti fi sí ọ̀kánkán kìíní kí ilẹ̀kùn yẹn nìyẹn.
Wọ́n bá yìí sí.
Wọ́n bá yìn sí lẹ́ẹ̀mejì, páò páò, ilẹ̀kùn bá ṣí. Ilẹ̀kùn ṣe ṣí báyìí, wọ́n ti fẹ́ rọ́ wọlé báyìí, mo ṣáà tún tì wọ́n síta, bó ti gbogbo wọn síta. Bí kan ṣe ti kàtàkàtàkàtà, ó fẹ́ ṣubú báyìí, ó tún dìde báyìí, bó ṣe yọ àdánù, bó ṣe fẹ́ sá mi lórí báyìí, mo fọwọ́ gbà bẹ́ẹ̀ ni.
Ẹ fọwọ́ gbà dá.
Mo fọwọ́ gbà àdá bẹ́ẹ̀ ni.
Ẹ lókè gbẹ̀yìn.
Òun gan ni ó wọlé, òní ló wọ̀ lára mi.
Ọ ọwọ́ tẹ fi gbàdá nì.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kẹ́ wọ́rọ́wọ́ yẹn. Ọwọ́ tẹ fi gbàdá nì.
Ọwọ́ yẹn ni ó ní.
Ìgbà tó fẹ́, wọ́n fẹ́ sa ilá.
Wọ́n fẹ́ sá mi ládàá lórí, mo fọwọ́ gbà bẹ́ẹ̀.
Ẹ wá ò pé.
Ogun ti dé, kọ́lọ́ mọ́jẹ̀ kógun kó wa lọ tọmọtọmọ. Ẹ wo àwọn agbébọn yìí, tí ẹ bá wò fínífíní dáadáa ibi tán wà yìí, ẹ wo irinṣẹ́, ẹ wo irinṣẹ́, ẹ wò. Tẹ́ bá wo inú ibi tán wà yìí dáadáa, kò yàtọ̀ sí government school kan lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Sá sọ pé wọn ò mọ local government tí iléèwé yìí wà ní ibi, ìjọba wa kan náà ló máa kọ́ fún wọn. Local government kan náà wà, àwọn family wọn kan ló ń ṣe fídíò yìí. Ah, Ọlọ́run nìkan ló lè gbà wá o. Wọn kan ló ṣàǹkórinṣẹ́ yìí fún wọn.
Ẹ wo aṣọ ológun tí wọ́n wọ̀, wọn ò dá nǹkan bójú. Tó bá jẹ́ nìkan ló jí ẹran gbé àbí tó jí adìẹ gbé, wọ́n lè gbé fọ́tò rẹ̀ sórí ẹ̀rọ ayélujára kán ní wọ́n ń wá. Ẹlòmíì tó bá dáràn tán bá ti rí ojú ẹ̀ lásán àti mọ́ ò ní wọ́n lára. Bọ̀ àwọn eléyìí wọn ò dá nǹkan bójú. Ìgbà míì tí wọ́n bá jíyàn gbé, wọ́n á tún máa flaunt owó yẹn lórí ẹ̀rọ ayélujára, bọ́n ṣe ń kó owó jáde táwọn èèyàn fi ń bail àwọn family wọn. Ẹlòmíì wọn á ní ó lọ mú 50 million wá, 100 million. Adẹ̀ láwọn ọmọ ológun, á ní olórí. Tẹ bá wọ àwọn ọmọ ológun wa míì, irinṣẹ́ tí wọ́n ń lò, èyí tó ti pé 30 ọdún, 20 ọdún wà ń bẹ̀. Bọ́ àwọn ẹni yìí, báwo ni wọ́n ṣe ń rí àwọn irinṣẹ́ ńláńlá yìí? Ẹ wò, ẹ wò kan nìyẹn, sakabula. Eléyìí náà fi máa ń já ọkọ̀ ojú òfurufú bọ́lẹ̀. Ẹ wò, níbo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ọlọ́run ọba ìsọwámọ̀ wá di ọwọ́ rẹ̀. Àwọn eléyìí tán bá ya wọ ìlú kan, wọ́n lè jẹ̀lú náà run. Tó bá jẹ́ pé àwọn olórí wa wọn ò lè dógun ìjà kan, dákun. Irú àwọn, ẹ wò, ẹ wo sakabula, ẹ wo jágàmúlá. Irú àwọn ìlú tá à ń yáwó lọ́wọ́ wọn, trillions of naira, trillions of dollars tá à ń yá lọ́wọ́ wọn. A ṣe dákun ká bẹ̀ wọ́n kán wá bá wa jagun yìí. Tá a bá lè dá wọn kíní fèsì, àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ dákun. Ọ̀tọ̀ lè tó ṣẹlẹ̀ ní Kwara lẹ́nu lọ́ọ́lọ́ọ̀ yìí tí wọ́n jí àwọn kan gbé tán pa àwọn kan, sí bá ṣe máa bá lọ ní. Bẹ́nìkan bá dẹ̀ jáde ní ìsìn tó pe rẹ̀ lákọ̀ọ́gùn, wọ́n lè gbèrú wọn tàbí kán gbé wanted lé wọn lórí. Ẹ dákun, ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ràn wá lọ́wọ́. Àwọn olórí wa náà ló yẹ kán ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Àbá láwọn kan tó ti gbàbọ̀dé fún wa ní. Ìgbà míì wọ́n á mú àwọn ẹni bí yìí, wọ́n ní ẹ wọ́n ti túbá, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ sí ológun. Ìgbà kan bẹ táwọn kan wà báwọn tán ni wọ́n ti kórinṣẹ́ wọn lẹ̀, wọn ò pààyàn mọ́, wọn ò dáná mọ́, àwọn fẹ́ darapọ̀ mọ́ sí ológun. Kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ wa náà ló wà. Àwa là ń ṣera wa. Ẹ̀yin olórí wa, ìlérí election tẹ́ ṣe fún wa ìgbà àdìbò, ẹ ṣe gba ẹ ṣàwọ àárín kankan. Pípa náà ń pa wá, ẹ ṣàánú wa, ẹ gbèjà wa. A lè dájà ara wa gbé torí àwọn ìbọn olóró yìí, àwọn irinṣẹ́ olóró yìí, èèwọ̀ ní fáwa ọmọ nílùú láti gbé. Ẹ dákun, ẹ farabalẹ̀ wo fídíò ìkẹ́ bá mi ṣí ẹ̀kẹ́ sọ kí lè ròǹgbà yín.
Wancan ta harbo jirgi cewa. To ga ma wata nan wajen runduna uku. Kai.
You dey find real Yoruba gist, culture, truth and vibes, na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.